Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Monday, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọ̀nà láti mú ìkùnà. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 8. À ń pọ́n wa lójú níhà gbogbo, ṣùgbọ́n ara kò ní wá. À ń dààmú wa, ṣùgbọ́n a kò sọ ìrètí nù. Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé àwọn Onídàájọ́ orí 20, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 35. Àwọn ọmọ Ísírẹ́lì sì dìde, wọ́n sì lọ sí Bẹ́tíẹ́lì, wọ́n sì béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé, ta ni nínú wa ni yóò tètè kọ́ gòkè lọ bá àwọn ọmọ Bẹ́ńjámínì jà? Olúwa sì wí pé, Júdà ni yóò tètè gòkè lọ. Àwọn ọmọ Ísírẹ́lì sì dìde ní òwúrọ̀, wọ́n sì dó ti Gibeani. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì jáde lọ bá Bẹ́ńjámínì jà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì tẹ́gun dè wọ́n ní Gibeah. Àwọn ọmọ Bẹ́ńjámínì sì ti Gibeah jáde wá, wọ́n sì pa 11,000 nínú àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ènìyàn náà, àwọn ọkùnrin Ísírẹ́lì sì gba ara wọn ní ìyànjú, wọ́n sì tún tẹ́gun ní ibi tí wọ́n kọ́ tẹ́gun sí ní ijọ́ kìíní. Àwọn ọmọ Ísírẹ́lì sì gòkè lọ, wọ́n sì sọkún níwájú Olúwa títí di àṣálẹ́. Wọ́n sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó sì tún lọ bá àwọn ọmọ Bẹ́ńjámínì arákùnrin mi jà bí? Olúwa sì wí pé, ẹ gòkè tọ̀ ọ́. Àwọn ọmọ Ísírẹ́lì sì súnmọ́ àwọn ọmọ Bẹ́ńjámínì ní ijọ́ kejì. Bẹ́ńjámínì sì jáde sí wọn láti Gibeah wá ní ijọ́ kejì. Wọ́n sì pa nínú àwọn ọmọ Ísírẹ́lì 9,000 ọkùnrin, gbogbo àwọn wọ̀nyí ni ó ń kọ idà. Nígbà náà ni gbogbo àwọn ọmọ Ísírẹ́lì àti gbogbo àwọn ènìyàn náà gòkè lọ, wọ́n sì bí Bẹ́tíẹ́lì, wọ́n sọkún, wọ́n sì jókòó níbẹ̀ níwájú Olúwa. Wọ́n sì gbààwẹ̀ ní ọjọ́ náà títí di àṣálẹ́. Wọ́n sì rú ẹbọ sísun àti ẹbọ àlàáfíà níwájú Olúwa. Àwọn ọmọ Ísírẹ́lì sì béèrè lọ́dọ̀ Olúwa nítorí tí àpótí májẹ̀mú Ọlọ́run ń bẹ níbẹ̀ lé ọjọ́ wọ̀n-ọn-nì. Finehasi àti Eleasari ọmọ Aaroni sì ń dúró níwájú rẹ̀ ní ọjọ́ wọ̀n-ọn-nì, wípé, kí èmi kí ó ha sì tún gòkè jáde sí Benjamini arákùnrin mi bí? Tàbí kí èmi kí ó dẹ́kun? Olúwa sì wí pé, ẹ gòkè lọ, nítorí pé ní ọ̀la èmi ó fi lé ọ lọ́wọ́. Ísírẹ́lì sì yan àwọn ènìyàn tí ó bá yí Gibeah ká. Àwọn ọmọ Ísírẹ́lì sì gòkè tọ̀ àwọn ọmọ Benjamini lọ ní ijọ́ kẹta, wọ́n sì tẹ́gun sí Gibeah gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Àwọn ọmọ Benjamini sì jáde tọ̀ àwọn ènìyàn náà lọ, a sì fà wọ́n kúrò ní ìlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí kọlu àwọn ènìyàn, wọ́n ń pa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú ní òpópó wọ̀n-ọn-nì tí ó lọ sí Bẹ́tíẹ́lì àti èkejì sí Gibeah. Ní pápá wọn, wọ́n pa àwọn 30 ọkùnrin nínú Ísírẹ́lì. Àwọn ọmọ Benjamini sì wí pé, a lù wọ́n bolẹ̀ níwájú wa gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wí pé, ẹ jẹ́ kí a sá kí a sì fà wọ́n kúrò ní ìlú sí òpópó. Gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì sì dìde kúrò ní ipò wọn, wọ́n sì tẹ́gun sí Baali-Tamari.
Wọ́n sì wà ní ibùba nínú àwọn ènìyàn Ísírẹ́lì, wọ́n sì dìde kúrò ní ipò wọn láti pa Gibeani wá. 5,000 ọkùnrin tí a ti yàn nínú gbogbo Ísírẹ́lì sì lọ sí Gibeah, ìjà náà sì le gidigidi, ṣùgbọ́n wọn kò sì mọ̀ pé ibi súnmọ́ wọn. Ẹsẹ̀ 35, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Àwọn Olúwa sì kọlu Benjamini níwájú Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì sì pa 12,000 ọkùnrin ó lé 500 ní ọjọ́ náà nínú àwọn ènìyàn Benjamini. Gbogbo àwọn wọ̀nyí ni ó kọ́ idà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀nà tí àwọn ènìyàn bá gbà láti dáhùn sí ìkùnà ni yóò pinnu bóyá wọn ó gbé gẹ́gẹ́ bí aṣẹ́gun lẹ́yìn-ọ̀-rẹyìn tàbí bẹ́ẹ̀ kọ́. Ìkùnà kò burú tó bí àwọn èèyàn ṣe máa ń pè é. Kò túmọ̀ sí òpin. Ó kàn ń tani lólobó láti gbìyànjú nígbà mìíràn pẹ̀lú ìlànà mìíràn. Ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo àṣeyọrí inú ìmọ̀ sáyẹ́ǹsì ni ó wá láti ipasẹ̀ ìkùnà. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sáyẹ́ǹsì bá banújẹ́ tí wọ́n sì dáwọ́ dúró lẹ́yìn ìgbà àkọ́kọ́ tí wọ́n kùnà, wọn kò bá ti ní àlùyọ láéláé. Gbogbo ènìyàn tó ṣe àṣeyọrí tí ẹ rí jẹ́ ẹni tí ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìjákulẹ̀ rí sẹ́yìn. Tí o bá gbìyànjú lónìí tí o kùnà, dìde kí o tún gbìyànjú lọ́nà mìíràn. Ní kété tí ó bá ti dá ọ lójú pé ohun tí ò ń ṣe wà ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, má ṣe ṣàárẹ̀, máa gbìyànjú tí wàá fi ṣe àṣeyọrí. Níbi Bíbélì kíkà wa ti òní, àwọn ọmọ Ísírẹ́lì béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá kí wọ́n bá àwọn Bẹ́ńjámínì jagun àti bóyá wọn ó borí. Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n jà, bẹ́ẹ̀ ni wọn ó sì borí. Àmọ́ ṣá, nígbà tí wọ́n dé ojú ogun, wọ́n fìdí rẹmi. Ìbéèrè tí yóò wà lọ́kàn wọn ni pé ṣé Ọlọ́run ń tàn wá jẹ ni? Wọ́n kọ̀ láti ṣàárẹ̀. Wọ́n pe ara wọn jọ, wọ́n sì bi Ọlọ́run bóyá kí àwọn padà láti bá àwọn Bẹ́ńjámínì jagun. Ọlọ́run ní kí wọ́n lọ. Lẹ́ẹ̀kan sí i, àwọn ará Bẹ́ńjámínì ṣẹ́gun wọn. Ní gbèdéke yìí, ó mọ́gbọ́n dání tí wọ́n bá fà sẹ́yìn. Wọ́n ti pàdánù àwọn ọmọ ogun bíi 40,000, ó sì dàbíi pé Ọlọ́run ẹyọ ẹnìkan tí wọ́n lè gbẹ́kẹ̀lé ó ń tàn wọ́n jẹ. Tí wọ́n bá ti fà sẹ́yìn, a ò bá kí wọn pé wọ́n ṣe dáradára, ṣùgbọ́n wọn kò tẹ́tí. Wọ́n padà lọ sọ́dọ̀ Ọlọ́run ní àkókò yìí, wọ́n gbààwẹ̀, wọ́n sì fi ọrẹ fún Ọlọ́run. Wọ́n tún béèrè bóyá kí àwọn padà láti bá àwọn Bẹ́ńjámínì jà. Ọlọ́run sọ pé kí wọ́n lọ. Wọ́n lọ bí ẹ ṣe kà níbi ìtàn náà. Wọ́n lọ ní ọ̀nà mìíràn, wọ́n sì lè borí àwọn Bẹ́ńjámínì. Má ṣe rẹ̀wẹ̀sì, àlùyọ rẹ ti súnmọ́ tòsí, gbìyànjú lẹ́ẹ̀kan sí i. Nígbà tí o bá tún ní ìkùnà, bi ara rẹ, kí ló dé tí Ọlọ́run mú mi la èyí kọjá? Tí o bá ń ṣe déédéé pẹ̀lú ìgbé ayé àdúrà rẹ àti ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run, béèrè, kí ni mo lè kọ́ nínú ìrírí yìí? Kí ni Ọlọ́run ń gbìyànjú láti kọ́ mi pẹ̀lú ìkùnà yìí? Ṣé àwọn ọ̀nà mìíràn wà tí mo lè fi ṣe àrígbámú ète mi? Tí o bá dáhùn àwọn ìbéèrè yìí ní tòótọ́, wàá lè rí àwọn ẹ̀kọ́ tí yóò ràn ọ́ lọ́wọ́ láti ṣe àṣeyọrí nígbà mìíràn tí o bá tún gbìyànjú. Kókó inú ẹ̀kọ́ yìí: ọ̀nà tí ènìyàn bá gbà láti mú ìkùnà Òun ni yóò sọ bóyá irú ẹni bẹ́ẹ̀ yóò ṣe àṣeyọrí ní ẹ̀yìn-ọ̀-rẹyìn. Má ṣe rẹ̀wẹ̀sì tí o bá ní ìkùnà. Ìkùnà ń tani lólobó láti gbìyànjú nígbà mìíràn pẹ̀lú ìlànà mìíràn ni, àfi tí Ọlọ́run bá sọ nǹkan mìíràn. Orin Dídúró lórí ìlérí Kristi Ọba mi.
Ń dúró lórí ìlérí Kristo Ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọlọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 50 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Dúró lórí ìlérí rẹ̀. Mo dúró lé ìlérí, mo dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo dúró lé ìlérí, mo dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.